Tọ́jú mímọ́ kalẹ̀, ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ ìwò òkè lulí. Àwọn ẹyẹ ìwò òkè lulí, lulí, lulí.
Bàbá ti pè wá o, ó ti yàn wá, ó ti ṣe wá lógo. Ẹ bá mi kíra fún bàbá mi olóore. Àlànà tó ra wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ẹ jẹ́ ká gbọ́ tirẹ̀, ẹ jẹ́ ká ṣe tirẹ̀, ká bá lè yè. Rántí wípé ẹni tó bá yege nìkan la ó wọ̀ láṣọ funfun, a ó sì dé ládé wúrà, a ó kà máa wọ áńgẹ́lì láti máa kọrin hallelujah sí bàbá. Ọ̀nà mìíràn tá ó gbé gbà tá ó fi kà wá yẹ kó má sí o, àfi ká ṣiṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa ni o, máa ṣe níṣó, iṣẹ́ Olúwa ni o, ẹ ṣe kódà, iṣẹ́ Olúwa ni o, máa ṣe níṣó, iṣẹ́ Olúwa ni o, ẹ ṣe kódà. Ọ̀rẹ́ múra síṣẹ́ kó lè rọrùn wọ̀ o, bàbá múra síṣẹ́ o, kó lè rí iye ìgbàlà. Ìgbàlà ló pé, ẹ jẹ́ á ṣiṣẹ́, iṣẹ́ Olúwa ni o, ẹ ṣe kódà. Má ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi. Tẹra mọ́ṣẹ́ ọ̀rẹ́ mi nítorí ọ̀run o. Ẹni ò ṣiṣẹ́ ẹ má má yẹ fóúnjẹ. Má ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi. Ìbùkún ń bẹ fẹ́ni tó ṣe ó tí kò wẹ̀ o. Iṣẹ́ Olúwa ni o, máa ṣe níṣó, iṣẹ́ Olúwa ni o, ẹ ṣe kódà, iṣẹ́ Olúwa ni o, máa ṣe níṣó, iṣẹ́ Olúwa ni o, ẹ ṣe kódà. Ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Àdàbà mímọ́ bá mi sọ̀rọ̀, mo fẹ́ máa ṣe ìfẹ́ rẹ̀. Mo ti ṣe ti ẹ̀mí mi, kọ̀rọ̀ rẹ̀ kó wọlé, kó lè ṣe wẹ̀nùmọ́ fún ọkàn mi. Mo ti ṣe ti ẹ̀mí mi, kọ̀rọ̀ rẹ̀ kó wọlé, kó lè ṣe wẹ̀nùmọ́ fún ọkàn mi. Ṣàánú fún mi bàbá o, ṣàánú fún mi ọmọ o, ẹ̀mí mímọ́ ṣàánú mi, jàre fún mi níṣẹ́ rẹ ṣe. Ṣàánú mi bàbá, ṣàánú fún mi bàbá o, ṣàánú fún mi ọmọ o, ẹ̀mí mímọ́ ṣàánú mi, jàre fún mi níṣẹ́ rẹ ṣe. Ṣàánú fún mi bàbá o, ṣàánú fún mi ọmọ o, ẹ̀mí mímọ́ ṣàánú mi, jàre fún mi níṣẹ́ rẹ ṣe. Nígbà tí fèrè Olúwa yóò dún tíṣẹ́ kí o sì mọ̀, a ó pé ohun aláyégún mẹ́rin wá láti fi iṣẹ́ hàn níwájú Olùgbàlà wa. Nígbà tí fèrè yóò dún èmi ò wà níbẹ̀. Nígbà tí fèrè yóò dún lọ́run, nígbà tí fèrè yóò dún lọ́run, nígbà tí fèrè yóò dún lọ́run, nígbà tí fèrè yóò dún èmi ò wà níbẹ̀. Yóò ti burú tó, yóò ti bàjẹ́ tó. Ká porúkọ rẹ̀ níjọba ọ̀run, Yóò ti burú tó,
ká sì wá yóò ti burú tó, yóò
Ti bàjẹ́ tó jẹ́wọ́ ká porúkọ rẹ̀ níjọba ọ̀run.
Ká sì wá
Yóò ti burú tó, yóò ti burú tó, yóò ti bàjẹ́ tó, ká porúkọ rẹ̀ níjọba ọ̀run, ká sì wá ọtí. Àmín. Hallelujah, hallelujah, hallelujah. A kí wa lọ́mọdé, lọ́kùnrin, lóbìnrin, lágbà tí ń wò wá lórí ìkànnì Fàájì Lágbo Sẹ̀lẹ̀. Orúkọ mi ni Moses Fúnṣọ́ ọmọ Abíkòyè. Ọmọ bíbí ìlú Ìpòbẹ́ ni mí ní Benin Republic, ládùúgbò Òkè Àtà. Orin tí mò ń kọ, jùjú gospel lórin tí mò ń kọ tí mo fi ń gbé Olúwa ga. Ah, àwọn ìrírí tó wà ní iṣẹ́ orin yìí wálé àti ẹ̀ lè ròyìn ẹ̀ tán, because a bá fẹ́ ní ká sọ nípa ẹ̀, à ń ròyìn ilẹ̀ akún. Ṣé láti Benin Republic fi lọ Nàìjíríà ni, láti Nàìjíríà padà sí Benin Republic, ta ti ṣe ègbè fáwọn olórin ńlá kan bíi Ṣẹ́gun Dáramọ́lá, bíi Fọ̀hún Agbára ní Nàìjíríà, ta tún padà sí Benin Republic ń bí, ta tún gbérin fún àwọn bàbá wa bíi Agbóko tí wọ́n ti dolóògbé lónìí, tá dẹ̀ fi iṣẹ́ orin ilé wa lọ́wọ́, ta dẹ̀ ń tẹ̀síwájú nú ẹ̀ nínú iṣẹ́ Olúwa. Àti nkùnrin yẹn ó ti tó bí ọdún àìmọye ọdún, bí almost 18 years, 20 ọdún ó dín méjì láti wà lẹ́nu ẹ̀, ta ti ń bá a bọ̀, ta ti ń forí rọ́gbó, ta ti ń já lọ sókè sódò. Ṣùgbọ́n ní ọdún tó kọjá, 2020, on the 15 2019, 2019 December 2019 yẹn la gbé album yẹn jáde, ta pè ní Hallelujah. Náà ni rẹ́kọ̀dì yẹn ní lọ́wọ́ mi yìí. Ó wà lórí YouTube, ká lọ grab ẹ̀, everybody wa máa gbọ́ iṣẹ́ Olúwa. Hallelujah ní title ẹ̀, Hallelujah ni. Ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run ní ìmísí, òun gangan ní ìmísí orin. Tí kò bá fún ẹnikẹ́ni ní ìmísí, àti kùnrin ò lè ṣeé ṣe. Ọlọ́run ní ìmísí mi, náà ní ìmísí wa ta fi ń yìn lógo. Gbogbo ọmọ Sẹ̀lẹ̀ nílé lóko, lẹ́yìn odi, ní Benin Republic, Nàìjíríà, ní jákèjádò àgbáyé, worldwide, tí ń wo ìkànnì yìí, mo fẹ́ ká bójútó ṣe Olúwa. Àwọn ọ̀rọ̀ ìmísí àbí ìtọ́ni ó lọ pàtàkì jù fún àwa olórin Sẹ̀lẹ̀. A ní láti gba àdúrà, láti béèrè ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run, kí Ọlọ́run lè mí sí wa, kí a lè máa tẹ̀lé àwọn ọ̀nà. Àwọn ìtọ́ni yìí ló máa mú wa táwọn èèyàn máa fi yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, tá a fi bójútó ṣẹ́ Olúwa, tíṣẹ́ Olúwa kò fi ní pakasọ, tí ìrànlọ́wọ́ Ọlọ́run yóò lè fi sọ̀kalẹ̀ sí àwọn agboolé ẹ́ tí kò ní sí ìbànújẹ́ kankan mọ́. Àwọn orin tá gbọ́dọ̀ máa kọ, ó gbọ́dọ̀ jẹ́ orin tó nítumọ̀, kì í kàn ṣe pé a máa kọrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò ní nítumọ̀ létí aráyé. Ìjọ mímọ́ bú sí ayọ̀, ọjọ́ ayọ̀ wa sì ti dé. Jésù kú ó sì yè títí ayé, láti mú ayé títí ayé. Ó má ti jọba o, Jésù ti yè, ó ti jọba, ó jọba títí ayé. Adé rẹ̀, adé rẹ̀ kò lálàáfíà wé káfẹ́ ohun òṣùpá ṣe.
Agbára náà tí ọ̀sán dòru, tá a sọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwẹ̀.